Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ a kú ọ̀sẹ̀ tuntun, a kú ìwọ ọ̀sẹ̀ tuntun. Ẹ lẹ́nìí ní 6 p.m. Nigerian time, a máa ṣe matchmaking. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí over the weekend, especially ẹ̀yin tẹ́ pè mí lánàá, ó yẹ kémi náà máa ní time. Mo kanra dáadáa lánàá because mo rò pé Sunday ní ẹlòmíà kọ́ máa pè mí pàpàpàpà pé mo láti gbé call. No, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Èmi náà láti ní time fúnra mi. Nítorí ẹ̀ mo ṣe create ètò matchmaking yẹn. Tẹ́ ẹ bá dẹ̀ mọ̀ pé ẹ lè pè ń bẹ́ẹ̀ fẹ́ pè privately, ẹ máa sanwó fún mi ni. Kò even kẹ́ máa sanwó fún mi gan, ó yẹ kẹ́ ya Sunday sọ́tọ̀. Ẹ ṣáà lè lọ pòyìnbó ńlé níjọ́ Sunday kó wá dá yín lò. Ẹ yẹn ẹ tiẹ̀ mọ̀ Sunday, ẹ mọ̀ ẹ tiẹ̀ mọ̀ yàtọ̀. Gbogbo ìgbà ni gbúrúgbùrú phone. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin Naija people, ẹ ti over sharp jù. Ìgbà tí mo ní mo máa kọ nọ́mbà yín lẹ̀, ẹ kúkú wá ń lo private number. Tó bá ti fi private number pè mí, mi ò ní gbé. That is the truth. Tí bá dẹ̀ gbé, máa sọ̀rọ̀ sí ẹni. Ìyẹn gbọ́ tìta ó jókòó. Matchmaking nírọ̀lẹ́ ní 6 p.m. Nigerian time. Then mo fẹ́ sọ̀rọ̀ lórí àwa obìnrin, pàápàá àwa obìnrin tí a ti bímọ ká tó wá fẹ́ ọkọ. Mo ti sọ́rí, màá tó tún sọ. Tóbìnrin bá ti bí ọmọ kó tó wá fẹ́ ọkọ, ọkọ tuntun tó fẹ́ kò kí ń ṣe right ẹ̀ láti bẹ́ẹ̀ tọ́ ọmọ tó ti bí síbì kan. Ọmọ ẹ tó bí síbì kan ṣáà ní bàbá. Tí ọkọ tó fẹ́ tó bá choose láti ṣe fọ́mọ ẹ̀, fine, but kò wà duty bound láti bẹ́ẹ̀ tọ́jú ọmọ tó ti bí síbòmíì. Òun náà ní bùkátà, ọkọ tó fẹ́ náà ní bùkátà, ìwọ náà ní bùkátà. Ìwọ ni ọkọ tó fẹ́ ní láti tọ́jú. Kò sí tó kàn ẹ́ tó kan ọkọ tó fẹ́ pẹ̀lú ọmọ tó lọ bí anywhere. Tó bá jẹ́ ọkùnrin tó dáa, ó jọ́kùnrin tó ó dáa o, kò jọ́kùnrin tó dáa o, kò ṣe right ẹ̀ láti bẹ́ẹ̀ tọ́jú ọmọ tó bí. Tó bá ṣe fún ẹ, luxury ni. Tó bá ṣe fún ẹ, additional goodness ni fún ẹ. Kò ṣe pé bóyá right ẹ ní láti ṣe láti pẹ́ tọ́jú ọmọ tó lọ bí síta. Ọmọ tó lọ bí síta, tí agbára ẹ ò bá ká, invite bàbá ẹ̀ sínú ilé ayé ẹ̀. Tí bàbá ẹ̀ ò bá dẹ̀ wà responsible, tú epo ẹ̀fọ́ kó sán ṣòkòtò ẹ̀ gírí. Ẹ má fi bùkátà ọmọ tẹ́ lọ bí síta kẹ́ ẹ fi wọ ẹni tẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ́rùn. Kò dáa, kò ṣe right ẹni tẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ láti bá yín tọ́jú ọmọ. Obìnrin míì sọ bàjẹ́ débi wípé tí ọkọ wá rí ẹ láti fẹ́ ẹ tọmọtọmọ, tó dẹ̀ wò pé, à, ó bímọ fún mi, jẹ́ ká kọ́mọ lùbọ́, jẹ́ kí bí mo ṣe ń ṣe fún ọmọ tó bí fún mi, jẹ́ kí n máa ṣe fún ọmọ ìbẹ̀. Tí agbára ọkùnrin yẹn ò bá sí mọ́, obìnrin mi á dúró nídúró pé no, nǹkan tó bá ṣe fọ́mọ tí mo bí fún ẹ ló máa ṣe fọ́mọ tí mo bí síta. Kò rí bẹ́ẹ̀. Bóná ti ń ṣerú ẹ̀ is very wrong. Obìnrin mi á máa ní ẹ o ti raṣọ fọ́mọ tí mo bí fún ẹ láti rà fún lágbájá. It is very wrong. Kò síbi tó ti ń ṣerú ẹ̀. Kò ọkùnrin yẹn ò ní right láti bẹ́ẹ̀ tọ́jú ọmọ tó lọ bí síta. Tó bá jọ́kùnrin tó fẹ́ ṣe, fine, but má force ẹ̀. Ìwọ lọkùnrin máa tọ́jú nínú tó bá fi tọ́jú ẹ̀, tó bá gbọ̀n lẹ̀, máa fi tọ́jú ọmọ tó bí síta tí bàbá ẹ̀ ò bá sí ní life ẹ̀. Má fi ìnira ẹni tó ọmọ lọ́mọ tó bí síta kó fi ní ẹni tó ṣẹ̀ ń fẹ́ lára. Ó wrong. Mélòó ló ti tọ́jú yìí tó bí? Obìnrin mi àti ẹ̀ tún ṣe ibi tó ń yọ lórí burúkú dé, wọ́n á tún lọ pààrọ̀ orúkọ nítorí pé wọ́n ti rí pé bí ọkùnrin tó ṣẹ̀ fẹ́ ṣe ń ṣe fún wọn. Wọ́n á tún lọ pààrọ̀ orúkọ ọmọ tó bí síta sí orúkọ ọkọ tó ṣẹ̀ ń fẹ́ ń sìn. Òkè òkú mà lórí òkú, bàbá ọmọ ló lọ́mọ. Kò sí bọ́kùnrin ò ṣe wà responsible tó. Tó bá decide pé kí ọmọ ẹ kó lọ jórúkọ bàbá ẹ̀ àyẹ̀mí, tó bá dọjọ́ iwájú, wọn á fi sọ̀rọ̀ sí i, because ìwọ fúnra rẹ̀ ló ti pọ̀ ọmọ yẹn lọ́mọ àlè. O ò ní rà láti change. Ẹlòmíì á tún lọ change orúkọ ọmọ tó bí síta, á lọ change ẹ̀ sórí orúkọ ọkọ tí ó ṣẹ̀ṣẹ̀ ń fẹ́, nítorí pé yẹn ń fún ní tọ́rọ́kọ́bọ̀ náà láti tọ́jú ọmọ. Ẹ̀yin ò mọ̀, mi ì lè ever gbàgbé Olúwa Ṣẹ́gun Àdìsá, bàbá Ṣẹ́gun Àdìsá tó máa ń ṣe lábẹ́ ọ̀run. Mi ì lè gbàgbé ọ̀rọ̀ yẹn tí máa fi wọlé sùn. Ó ní ọkọ àtìyàwó, ó ní tẹ bá ń joyin, tẹ bá ń jàdùn, tẹ bá ń fi nǹkan gbéra yín sọ, gbé nǹkan síra yín lẹ́nu, ó ní ẹ mọ̀ pé ijọ́ kan wà tó máa kan. Ó ní àwọn ọjọ́ kan wà tó máa kan. Tẹ́ bá ti wà nínú ìgbéyàwó àbí tẹ́ bá ti meet ọkùnrin kan, ẹ ti believe pé ó máa wà bẹ́ẹ̀ yẹn láéláé, kò ní sí ìgbà tó máa kan. Irọ́ ni o. Ìbẹ̀rẹ̀ ìfẹ́ máa ń dùn, ìbẹ̀rẹ̀ ìfẹ́ máa ń dùn. Ìpín mẹ́ta nínú ìgbéyàwó. Ìbẹ̀rẹ̀ ìfẹ́ máa ń dùn. Ní gbogbo ìgbà tó sì ń dùn yẹn, Ọkùnrin lè promise ẹ ní heaven and earth, ọkùnrin lè bẹ ṣe báyìí, kó ṣe gbá, kó bẹ. Nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní kan, ìfẹ́ máa ń tán nínú ìgbéyàwó, nǹkan tẹ́jọ ṣẹ́ ló máa ń kù. Nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní kan, á wá bẹ̀rẹ̀ sí ní máa yọwọ́ fún ẹ, but ìwọ ti relax, ó ti gbé ọmọ bà fọ́ṣùn. Kí ló dé tá máa force ọkùnrin láti bá wa tọ́jú ọmọ tá a bí síta? Kò ń ṣe duty ọkùnrin láti bá wa tọ́jú ọmọ tó bí síta. Kò ń ṣe right ọkùnrin, kò ń ṣe responsibility ọkùnrin láti bẹ́ẹ̀ tọ́jú ọmọ tó bí síta. Ọmọ tó bí síta, jẹ́ kí bàbá ẹ̀ wà nínú ayé ẹ̀. Ẹ̀yin obìnrin míì so stupid and silly débi wípé ọmọ tó bí síta, ò ní jẹ́ kó ní connection pẹ̀lú bàbá ẹ̀, wàá máa jẹ́ kó ní connection pẹ̀lú ọkùnrin tó ṣẹ̀ bí. Ṣé kò ń ṣe madness nìyẹn? Madness ni. Ṣé o lè kùgbìrì kó gbé ọmọ ọlọ́mọ fún tó bá wu ẹ̀jẹ̀ ọmọ ọlọ́mọ àti ẹ̀jẹ̀ ẹni tó lọ bí, tó ṣẹ̀ṣẹ̀ lọ fẹ́, ṣó lè papọ̀ ni? Ẹlòmíì máa ẹ máa ibi tá a máa, àwọn obìnrin especially, bóyá nǹkan tá a máa ń ṣe sínú wa kò ń jẹ́ ká rorí straight. Then ibi tá a bá wà la máa ń rorí mọ́. Ìgbà tí nǹkan bá ṣẹlẹ̀, tó bá nídìí, ìgbà míì nǹkan ọmọ máa ń ní spiritual problem, tó máa ní lọ mú aṣọ bàbá ẹ̀ kó fi bò ó. Ẹ̀jẹ̀ bàbá ẹ̀ lọmọ need ní kí ó dẹ̀ ti polúkúmuṣu òwò àti bàbá ẹ̀, ò jẹ́ kó ní access sí bàbá ẹ̀. Tó bá jọ́kùnrin tó burú ni, àsìkò tó rí pé ó nídìí òun fọ́mọ yẹn, kò ní make rẹ̀ available. Ọlọ́run má jẹ́ àfojú sunkún ọmọ. Whatever tó bá ṣẹlẹ̀ láàárín ìwọ àti ọkọ ẹ̀ tó ti bímọ fún, jọ nítorí Ọlọ́run, má ever, má ever jẹ́ kí bàbá má ní access sí ọmọ ẹ̀. Má ever ṣe ipe kí bàbá kó má ní access sí ọmọ ẹ̀, because o ò mọlẹ̀ tó lè mọ́ lọ́la, o ò mọ̀gbà tí ọmọ yẹn máa nídìí bàbá ẹ̀, either spiritually or physically. Iná wọ̀ láàárín ìwà àti bàbá ni. Má wàá sọ pé nítorí iná wọ̀ láàárín ìwà àti bàbá ọmọ, kó wá fi ìkanra yẹn sọ pé kí iná má wọ̀ láti láàárín ìwà àti ìyá, láàárín bàbá àtọmọ. Ìwọ fúnra rẹ tó jẹ́ obìnrin, ó ti bà ìgbésí ayé ọmọ yẹn jẹ́. Ìwọ fúnra rẹ, ó ti fi ègún sínú ìgbésí ayé ọmọ yẹn. Ìwọ fúnra rẹ, ó ti bọ àtúbọ̀tán ọmọ ẹ, ó ti bà á jẹ́. Nítorí ẹ, gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká máa láròjinlẹ̀, pàápàá tí a bá ti bí ọmọ. Kò ń ṣe pé bóyá aláìkọ ọkùnrin yẹn o, kò ṣe pé bóyá afẹ́kẹ́ni ti ṣẹlẹ̀ láàárín ọkùnrin yẹn o, bò má jẹ́ kí àárín bàbá àti ọmọ kó dàrú. Má ṣe débi wípé bàbá máa, because àwọn ìwà míì wà, bóyá o fẹ́ gbẹ, bóyá ìwà àti ọkọ jà, o dẹ̀ fẹ́ jà níjà kakú, definitely bàbá yẹn ó máa kórìíra ọmọ yẹn. Tó bá ti ń ja ìjà pé ó fẹ́ gbẹ̀mí ọkọ ẹ, ti jà, fine, oníkálukú máa lọ́n lọ ẹ̀bẹ̀. Kò ń ṣe pé bóyá òun ja ìjà yẹn pé ó fẹ́ gbẹ̀mí ẹ̀, òun ja ìjà yẹn pé káyé ẹ̀ bàjẹ́. Tí ọkùnrin yẹn bá mọ̀ pé òun ja ìjà káyé òun bàjẹ́, ó ti yọ ìfẹ́ àwọn ọmọ tó bí fún ọkùnrin, ó ti yọ kúrò nínú ọkọ ọkùnrin, ó ti fi hatred ọba àwọn ọmọ yẹn sínú ọkọ ọkùnrin yẹn. Wo, ìwọ arábìnrin, jẹ́ kí n sọ fún ẹ, kò sí bó ṣe lè rúlà tó bá bímọ fọkùnrin tó gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀, o ò lè rúlà lórí àwọn ọmọ yẹn, kò sí. Jẹ́ kí ọkùnrin fúnra rẹ̀ decide pé òun ò rí àwọn ọmọ. Jẹ́ kí ọkùnrin fúnra rẹ̀ make ara ẹ̀ wọ̀n fún àwọn ọmọ pé kò wà òun ò wà responsible. Jẹ́ káwọn ọmọ fúnra wọn mọ̀ wípé bàbá wọn ò wà responsible. Má try láti dárin àwọn ọmọ àti bàbá wọn rú, no matter what. Má try láti gba àwọn ọmọ lọ́wọ́ bàbá wọn pé kó má bá bàbá wọn sọ̀rọ̀ àbí kó má ní anything pẹ̀lú bàbá wọn. Táwọn ọmọ bá dàgbà, fúnra wọn náà máa deal pẹ̀lú bàbá wọn. Ìyà tó fi jẹ́ àìmátọ́jú wọn, fúnra wọn náà máa deal pẹ̀lú bàbá wọn accordingly. Kò sí lọ́wọ́ ẹ̀. Ìwọ ṣe báyìí kó máa wòran. Má fi ọwọ́ ara ẹ̀ ba ìgbésí ayé àwọn ọmọ jẹ́, torí obìnrin tó bá withdraw ọmọ lọ́wọ́ bàbá, ó bá ìgbésí ayé àwọn ọmọ yẹn jẹ́ ni, kò affect bàbá yẹn anywhere. Obìnrin tó bá dúró nídúró pé ilé ayé máyì láti bàjẹ́ sẹ́ẹ̀, kò tọ́jú ọmọ, ó bá ìgbésí ayé àwọn ọmọ yẹn jẹ́ ni o, torí wípé ẹ̀jẹ̀ ti pa bàbá àti àwọn ọmọ pọ̀. Number one, ó ti fi hatred àwọn ọmọ yẹn sínú bàbá wọn. Ó ti stylishly lẹ stamp Tó máa káwọn ọmọ yẹn máa kárì ní ìgbésí ayé wọn, ti lẹ̀ mọ́ wọn lára. Kò sí ìtó kàn ẹ́. So tó o bá ti mọ̀ pé o ò lè ṣe àtúnṣe láàrin àwọn ọmọ ẹ̀ àti bàbá wọn, jọ, nítorí Ọlọ́run, má fi responsibility àwọn ọmọ ọlọ́mọ kọ́ ẹni tó o ṣẹ̀ fẹ́ lọ́rùn. Kò kàn án o, kò kàn án. Kò ń ṣe right ọkùnrin ni kó bẹ́ẹ̀ tọ́mọ tí òun ṣe òun ló bì. Tí ẹni tó bímọ fún ò bá wà responsible, kò mí pé kò gbà àwọn ọmọ lọ́wọ́ ẹ̀ o. Fi àwọn ọmọ yẹn lẹ̀, jẹ́ kí wọ́n gbọ́njú bá pé àwọn bàbá yẹn ò wà responsible fúnra wọn náà máa deal pẹ̀lú àkọ́délé. Wá jẹ́ kí n sọ fún ẹ, ìwọ obìnrin tó bá ń tọ́ ọmọ débì kan, tí ọmọ ò bá tí wàá bẹ́ ẹ sọ ọ̀rọ̀ ìjìnlẹ̀, ọ̀rọ̀ àṣírí pé, "Mom, don't worry, I will look after you." Tí ọmọ ò bá tí sọ fún ẹ pé, "Mummy, mo rí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, ẹ má worry, màá tọ́jú yín, gbogbo ẹ̀ ní à ń rí, à tọ́jú yín, ẹ ní sùúrù, ẹ má worry mummy, ṣẹ́yìn lọ́lọ́run tọ́lọ́run bless yín ni, ẹ má worry, ẹ rí ibi tọ́lọ́run sì yín dé, ẹ má worry, à tọ́jú yín, a rí gbogbo nǹkan tá à ń ṣe." Tí ọmọ ò bá tí ì bẹ́ẹ̀ sọ ọ̀rọ̀ ìjìnlẹ̀ bẹ́ẹ̀ yẹn pé òun tọ́jú ọmọ, ọmọ ò dẹ̀ tí ì bẹ́ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, kó mọ̀ pé ò tí ì ṣètò. Tí ọmọ bá dẹ̀ ti ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, kí ló tún kù? Ọlọ́run ti ń jà fún ẹ. Kí ló máa wá sọ wípé ó fẹ́ gba ọmọ lọ́wọ́ bàbá ẹ̀ fà, àbí kó má bà, àbí kó jẹ́ kó máa bá wọn, kó jẹ́ kí bàbá yẹn máa bá sọ̀rọ̀, kó ẹyin náà àti ìyá ẹ̀ àti ẹkún ẹ̀, ìpayín kékeré ẹ̀ kó máa pọ̀ sí. Bàbá tí ò bá tọ́jú ọmọ, ọjọ́ alẹ́ lọ́lọ́run máa ń fi ẹkún wọn sí i. Wọ́n á máa sun ẹkún yẹn, wọn ò ní ríyàn ṣe wọ́n ló tó. Ìdájọ́ yẹn ò sí lọ́wọ́ ọ̀wọ́ obìnrin. Fi wọ́n lẹ̀, fàwọn ọmọ yẹn lẹ̀. Jẹ́ táwọn ọmọ bá ti wá ń rí àṣọ ẹ̀, tó tún wá sọ pé, "Mọ́, má worry, àwọn atọ́jú ẹ̀." Táwọn ọmọdé sọ wọn pé àwọn rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, má worry, àwọn ọmọ ọmọ ẹni tó ń tọ́jú wọn. Ò ní láti withdraw àwọn ọmọ lọ́wọ́ bàbá wọn. Fi wọ́n lẹ̀, jẹ́ kán ní relationship pẹ̀lú bàbá wọn. Àwọn ló máa deal pẹ̀lú bàbá yẹn, àwọn ló máa deal pẹ̀lú bàbá yẹn níbi tí wò ó ní mọ̀. Má dẹ̀ discourage wọn láti tọ́jú bàbá yẹn gan nígbà tó wó bá dé. Jẹ́ kí wọ́n máa wọ ẹyin náà, ẹyin burúkú, jẹ́ kó máa wà lé bàbá yẹn lórí, jẹ́ kó máa jẹ́ níbi tí ò ṣe sí. Òun á máa dùn mọ́ òun pé òun ń jẹ bọ̀, ìbànújẹ́ àti ìpayín kékeré ló ń jẹ. Ṣùgbọ́n jọ, ìwọ arábìnrin, má fi ọwọ́ ara ẹ̀ bà yí àwọn ọmọ ẹ̀ jẹ́ láti máa sever wọn from the father. Má fi ọwọ́ ara ẹ̀ bà yí àwọn ọmọ ẹ̀ jẹ́, pè wọ́n lọ́mọ àlè fúnra rẹ̀ láti sọ pé o fẹ́ destroy bàbá wọn nítorí pé bàbá wọn ò wà responsible, o fẹ́ àfi táyé ẹ̀ bá bàjẹ́. Ó ṣeé ṣe kó bàbá máa rò ó pé bóyá òun destroy bọ́, Ọlọ́run ló mẹjọ́ dá. So ìwọ máa ṣe báyìí, kó fọwọ́ lẹ́rán, kó máa wò, kó wá wò bóyá bàbá yẹn máa lọ scot free. Ìwọ tiẹ̀, Ọlọ́run ló bá lẹ́jọ́, kó máa sunkún sọ́lọ́run lọ́rùn pé ìwọ Ọlọ́run, ṣé orí nǹkan tó ń ṣẹlẹ̀, ṣáà gbẹ̀san. Má ever dàárín àwọn bàbá àtọmọ rú o. Má ever cause nǹkan tí bàbá máa fi hate ọmọ ẹ o. Ìyẹn ìwọ obìnrin o, ìyẹn mo mú wá fún yín o. Tí n bá rí, mi ò kí ń sọ. Má dẹ̀ force responsibility ọmọ tó bí síta lórí ọkọ tó ṣe fẹ́. Kò ń ṣe right ẹ̀ láti ṣe. Ire o. Ẹ fún ẹ̀yin tẹ́ fẹ́ T-shirt, T-shirt ti tán. Lastminute.com làwa Naija máa ń ṣe. T-shirt ti tán, iye tá a fẹ́ ó ti tán. Ẹ then bèbè náà, for now, ó dàbí pé for now bèbè náà ti tán, but after my birthday another set máa dé. T-shirt ti tán. Ire o. Ẹ má gbàgbé o, Ọ̀yọ́ model. Ẹ má gbàgbé Ọ̀yọ́ model. Ẹ fún gbogbo ẹ̀yin tẹ́ ní problem pẹ̀lú erectile, pẹ̀lú okó yín, ẹ̀yin tẹ́ ní erectile dysfunction, ẹ má gbàgbé Ọ̀yọ́ model, láti patronize Ọ̀yọ́ model lórí +234. Ẹni sùúrù, ẹ jẹ́ kí n bá yín wá nọ́mbà yẹn síta, mi mọ́ lórí. Ẹ jẹ́ kí n bá yín wá nọ́mbà yẹn síta. +234 806 822 0707, +234 806 822 0707. Àdùnní Alágbo náà, ẹ má gbàgbé Àdùnní Alágbo. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní fibroid problem, gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetics, ẹ pè Àdùnní Alágbo sí orí +234 803 405 1533, +234 803 405 1533. Wọ́n ń ṣe promo lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́jà wọn, wọ́n ń ṣe promo lọ́wọ́. Opportunity lélẹ̀ láti rà lọ́wọ́ wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ní fibroid, hypertension, diabetics àti fertility problem, wọ́n ń ṣe promo lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ pè wọ́n, wọ́n á dá yín lóhùn kíákíá. Kó tó dìgbà náà, á pàdé nírọ̀lẹ́. Ire o.